Torí pé ẹlòmíì ó wò pé, ah, bó o lẹ́sìn sọ wípé Ọlọ́run tó dá ayé àtọ̀run wà máa gbénú èèyàn. Ẹ̀mí lọ́lọ́run. Nítorí náà nípasẹ̀ ẹ̀mí rẹ̀ ni ó fi máa gbé inú gbogbo wa tí a bá ti di ènìyàn tuntun. Ṣùgbọ́n Jésù sọ wípé kí ẹ̀mí yẹn tó lè máa gbé inú yín o, ẹ nílò láti di ọ̀tun.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀, a dúpẹ́ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa, a dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fún wa láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí pé àǹfààní ńlá la ka eléyìí sí, wípé láti lè gbọ́ láti ọ̀run wá, láti orí ìtẹ́ yín, láti lè mọ èròǹgbà yín fún ayé wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yìí, Olúwa, àwa tá a sọ̀rọ̀, Olúwa, ẹ là wá lójú láti rí nǹkan tó wà ní ọkàn àyà yín fún gbogbo wa ní wákàtí ọ̀wọ̀ yìí. Àtàwa tá a gbọ́ náà, Olúwa, ẹ ṣí wa ní etí, ẹ jẹ́ ká lè gbọ́ ohùn yín láti inú ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà pé okun àtagbára tó wà ní ọ̀rọ̀ náà, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù Kristi. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A wà ní ìwé Mátíù orí kẹsàn-án. Ìwé Mátíù orí kẹsàn-án. Nǹkan kan wà tí Jésù Kristi sọ nínú ẹsẹ̀ ìkẹrìndínlógún àti ẹsẹ̀ ìkẹtàdínlógún, ìyẹn ní ẹsẹ̀ 16 àti ẹsẹ̀ 17, tó sọ nípa wípé ó fi pòwe ni. Ó sọ wípé tá a bá mú ọtí wáìnì titun, wípé a gbọ́dọ̀ fi sínú ìgò titun. Ẹ jẹ́ á kà ká tiẹ̀ wo nǹkan tí Jésù Kristi sọ. Ó sọ nínú ìwé yẹn ni nínú ìwé Mátíù orí kẹsàn-án ẹsẹ̀ 16 àti 17. Ó ní kò sí ẹni tí fi ìdásá aṣọ tuntun lẹ ògbólógbòó ẹ̀wù, nítorí èyí tí a fi lẹ̀ ẹ́ yóò mú kúrò ní ojú ẹ̀lẹ̀, aṣọ náà a sì máa ya síwájú. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí fi wáìnì titun sínú ògbólógbòó ìgò awọ. Bí a bá ṣe bẹ́ẹ̀, ìgò awọ yóò bẹ́, wáìnì á sì tú jáde, ìgò awọ á sì ṣègbé. Ṣùgbọ́n wáìnì titun ni wọ́n ń fi sínú ìgò awọ titun, àwọn méjèèjì á sì ṣe déédéé. Nǹkan tí Jésù Kristi ń sọ ń bí báyìí kò ní í ṣe pẹ̀lú aṣọ tàbí ìgò ọtí wáìnì. Ó ń fi pòwe nípa òtítọ́ kan tó fẹ́ kí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mọ̀, tó sì fẹ́ kí àwa náà mọ̀ lónìí gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni. Kí ni òtítọ́ tí Jésù Kristi ń sọ ń bí báyìí? Ó ń sọ nípa nǹkan tí òun mú wá sáyé, bó ṣe jẹ́ titun àti bó ṣe jẹ́ wípé ẹnikẹ́ni tí ó bá gba nǹkan náà, ẹnikẹ́ni tí ó bá gba nǹkan tó ń mú wá sáyé, wípé yóò nílò láti di titun. Ó ń sọ wípé ipò tí ènìyàn wà ní ìgbà tó ń sọ̀rọ̀ yẹn kò ń ṣe ipò tó jẹ́ pé wọ́n ṣe tán nípa ti ẹ̀mí láti gba nǹkan tí òun mú wá. Kí ni nǹkan tí Jésù Kristi mú wá àti kí ni ìyípadà tó ń retí wípé èèyàn ò ní kó tó lè rí nǹkan tó mú wá sáyé gbà? Ẹ jẹ́ ká mọ̀ wípé tó bá jẹ́ wípé káwọn èèyàn lè hùwà dáadáa nìkan, tàbí káwọn èèyàn lè máa hùwà tó tọ́, tàbí káwọn èèyàn lè máa tẹ̀lé òfin, ìdí ẹ̀ tí Jésù fi wá nìyẹn. A jẹ́ wípé kò nílò kí Jésù ò wá. Ìdí ẹ̀ ni pé gbogbo àwọn tó ti wá ṣáájú Jésù tí wọ́n jẹ́ bí wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn pátápátá náà ni wọ́n ti sọ nípa wípé ìfẹ́ Ọlọ́run ni kéèyàn máa hùwà rere àti kéèyàn máa tẹ̀lé òfin. Pàápàá jùlọ àwọn ọmọ Ísírẹ́lì ńgbà yẹn wọ́n ní òfin Mósè, nítorí náà kò ń ṣe nǹkan tó rújú nípa nǹkan tí ó yẹ kí wọ́n ó ṣe tó bá pẹ́ kí wọ́n kàn tẹ̀lé òfin ni. Ṣùgbọ́n nǹkan tí Jésù Kristi mú wá ó yàtọ̀ sí gbogbo yẹn pátápátá. Tá bá tiẹ̀ tó fẹ́ wò gan, tó bá yẹ pé nǹkan tí Jésù Kristi kàn mú wá òun ni wípé ká kàn yí padà nípa ìwà wa nìkan, kò sí ẹ̀sìn tí a lè rí láyé yìí tó jẹ́ wípé wọn ò ní sọ nípa wípé kéèyàn yí padà tàbí kéèyàn máa hùwà rere, kéèyàn máa hùwà rere sí ọmọnìkejì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A lè rí ẹ̀sìn kankan tó ń gbàyàn níyànjú wípé nǹkan tí ó yẹ kẹ́ ẹ sáà máa ṣe ni pé kẹ́ ẹ máa hùwà ibi tàbí ìwà búburú. Nítorí náà kò ń ṣe ẹ̀sìn mìíràn ni Jésù Kristi ló mú wá. Ǹjẹ́ mọ̀ wípé nípasẹ̀ Jésù nìkan ni a ti sọ wípé Ọlọ́run, ìbáṣepọ̀ tí yóò wà láàrin ènìyàn àti Ọlọ́run yóò jẹ́ wípé Ọlọ́run ó máa gbé inú rẹ̀. Ẹ lè rí ẹ̀sìn kankan tàbí ìgbàgbọ́ kankan ní ayé yìí tó ń sọ wípé Irú ìbáṣepọ̀ tẹ́ ẹ̀ ní pẹ̀lú Ọlọ́run ni wípé Ọlọ́run ẹni tó dá gbogbo ayé àti ọ̀run, tó dá ohun gbogbo tá a rí àtèyí tá a kò rí, wípé irú ìbáṣepọ̀ tí ó fún yín ó ní pé Ọlọ́run yẹn á bẹ̀rẹ̀ sí í gbé inú yín. Lójú wọn á dàbí irọ́ tàbí nǹkan tí ò tiẹ̀ fọgbọ́n yọ. Nǹkan ìgbàgbọ́ ò nílò láti fọgbọ́n yọ. Nǹkan tá a nílò láti béèrè lọ́wọ́ ara wa ni wípé ǹjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ni tàbí kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run? Nítorí náà nǹkan tí Ọlọ́run ṣe ìpinnu wípé yóò wà nípasẹ̀ Jésù ó ní wípé ìbáṣepọ̀ tí ó wà láàrin ènìyàn àti Ọlọ́run yóò jẹ́ wípé Ọlọ́run ń gbé inú ènìyàn. A ó sì rí i pé irú ìbáṣepọ̀ tí ó ṣe pàtàkì tàbí irú ìbáṣepọ̀ tó jinlẹ̀ jùlọ òní eléyìí. Bó ti wulẹ̀ ká súnmọ́ èèyàn tó, bóyá ọ̀rẹ́ wa ni o tàbí alábàágbé wa tàbí ojúlùmọ̀ wa, ọ̀gbọ́n ọ̀n sáà máa gbé inú wa. Àtọkọ àtìyàwó gan tó jẹ́ pé wọ́n tiẹ̀ máa ń súnmọ́ra gidi gan pẹ́kípẹ́kí, èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ náà sì ni wọ́n, kò ń ṣe pé bóyá ọkọ ń gbénú ìyàwó, ìyàwó ń gbénú ọkọ. Ṣùgbọ́n irú ìbáṣepọ̀ tí Jésù mú wá sáyé, irú ìbáṣepọ̀ tí ó jẹ́ k'Ọlọ́run máa gbénú èèyàn ni. Ìyẹn ni pé ìbáṣepọ̀ yẹn ò ń ṣe ìbáṣepọ̀ ojú lásán tàbí irú èyí tá a mọ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn. Ó jẹ́ ìbáṣepọ̀ àràmàǹdà. Ṣùgbọ́n báwo ni Ọlọ́run ó ṣe ṣe èyí? Bí ó ṣe ṣe ni wípé yóò fún wa ní ẹ̀mí rẹ̀, nípasẹ̀ ẹ̀mí rẹ̀. Ẹ mọ̀ pé Jésù sọ nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 24, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run. Ó ní àwọn tó ń sìn kò sálẹ̀ má sì ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà ó sọ pé ẹ̀mí ni Ọlọ́run, ìyẹn nípa Ọlọ́run ò ṣeé fojú rí. Torí pé ẹlòmíì ó wò pé ah, bó o lẹ́sìn sọ wípé Ọlọ́run tó dá ayé àtọ̀run wà máa gbénú èèyàn. Ẹ̀mí lọ́lọ́run. Nítorí náà nípasẹ̀ ẹ̀mí rẹ̀ ni ó fi máa gbé inú gbogbo wa tí a bá ti di ènìyàn tuntun. Ṣùgbọ́n Jésù sọ wípé kí ẹ̀mí yẹn tó lè máa gbé inú yín o, ẹ nílò láti di ọ̀tun. Eléyìí ló ń sọ fún wa wípé ìyípadà tó nílò láti bá ayé ènìyàn kí Ọlọ́run tó lè máa fi inú èèyàn ṣe bùgbé, nítorí pé ẹ̀mí Ọlọ́run ni àpèjúwe tí Jésù ń ṣe ń bẹ̀ yẹn nígbà tó sọ wípé ọtí wáìnì tuntun. Ó jẹ́ ọ̀nà tí ó fi ń ṣàpèjúwe ìyípadà tàbí ẹ̀mí Ọlọ́run tí ó máa gbé inú ènìyàn. Nítorí náà nínú nǹkan tí Jésù sọ yẹn, a lè sọ wípé ó ń wo ayé ènìyàn gẹ́gẹ́ bí ìgò ọtí wáìnì, ó sì ń wo ẹ̀mí Ọlọ́run gẹ́gẹ́ bí ọtí wáìnì tuntun. Eléyìí ló ń sọ fún wa wípé ẹ̀mí Ọlọ́run kì í gbénú ẹnikẹ́ni tí a ò bá tí ì sọ di titun. Ìsọni di titun iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni ò tẹ́, ṣùgbọ́n téèyàn kọ́kọ́ gbàgbọ́, èèyàn kọ́kọ́ gbàgbọ́ nínú ìrere Kristi. Ẹni tó bá ti gbàgbọ́ nínú ìrere Kristi, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí? Ẹ̀mí Ọlọ́run á sọ di titun, á sì máa gbé inú rẹ̀. Ẹlòmíì ó sọ pé ẹ sáré nǹkan tẹ́ ẹ sọ yẹn mo ti ṣe, ṣùgbọ́n tí n bá wọnú ayé mi kí n má tanra mi jẹ, èmi ò rò pé nǹkan kan yàtọ̀ o. Èmi ò rò pé ẹ̀mí Ọlọ́run kan wà tó ń gbénú mi, kò ń bá mi sọ̀rọ̀, mi ò rí rí, mi ò gbọ́ rí. Ẹ má gbàgbé pé ẹ̀mí ni. Nǹkan ẹ̀mí kì í ṣe nǹkan téèyàn ń fojú ara tàbí ojú ara rí tàbí etí ara gbọ́. Ìyẹn ni wípé àwọn nǹkan tó jẹ́ wípé a fi máa ń ní ìbáṣepọ̀ pẹ̀lú ayé tá à ń rí yìí, kò ń ṣe àwọn nǹkan yẹn la fi ń ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀mí Ọlọ́run. Kí la fi ń nípa ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀mí Ọlọ́run? Nípa ìgbàgbọ́. Ìgbàgbọ́ sì lélẹ̀ láti ọkàn ló ti ń wá. Ó sọ wípé tí ìwọ bá fẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí o sì gbàgbọ́ ní ọkàn rẹ. Níbo ni ìgbàgbọ́ wà? Nínú ọkàn. Kì í ṣe ọkàn tó ń gbé ẹ̀jẹ̀ jáde ní àyà wa ní nǹkan tá à ń sọ. Ọkàn túmọ̀ sí ibi tó rinlẹ̀, tó jinlẹ̀ jù, ibi tí ìṣẹ̀dá èèyàn gan ń gbé, ibi tó jẹ́ wípé ẹni tá à ń pè ní àwa gangan wà tí ò ṣeé fojú rí nínú ìṣẹ̀dá wa, nínú ayé wa, nínú ọkàn wa. Ìgbà míì wà tó jẹ́ pé Bíbélì ó pè bẹ̀ ní àyà wa. Nítorí náà ibẹ̀ ni ẹ̀mí Ọlọ́run ń gbé. Tí ènìyàn bá ti gbàgbọ́, ó ti ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀mí Ọlọ́run ní inú níbi tí ò ṣeé fojú rí. Nítorí náà ẹni tó bá ti gbàgbọ́, tó bá ti gba Kristi gbọ́ nísìn, ẹ ní rí ẹni yẹn kó jẹ́ pé bóyá ẹni yẹn wà yàtọ̀ nípa bó ṣe rí, pé èèyàn dúdú ni bíi tèmi tẹ́lẹ̀ yóò wà déédéé pupa, tàbí èèyàn kúkúrú ní tẹ́lẹ̀ yóò wà déédéé ga. Kò sí nǹkan kan tí a lè fojú rí, tá a lè fetí gbọ́ tàbí tá a lè fọwọ́ bà tá ó lè rí ìyàtọ̀ nípa rẹ̀. Ṣùgbọ́n ìyípadà yẹn ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti wá gba Kristi, ojú wo ni Ọlọ́run fi ń wò ó? Ní tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di kíni? Ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo ti di tuntun. Nítorí náà níwájú Ọlọ́run ó ti di tuntun, ó ti ní ohun àmúyẹ tí Jésù Kristi ń sọ yìí. Nígbà tí Jésù sọ wípé ìgò Ọtí titun ni nínú ìgò ọtí titun ni a gbọ́dọ̀ fi wáìnì titun sí. Nítorí náà, ẹnikẹ́ni tó bá gbàgbọ́, tó bá gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ìròyìn ayọ̀ ni wípé irú ẹni bẹ́ẹ̀, ẹ̀mí Ọlọ́run ń ṣe kí ni o, ó ń gbé inú rẹ̀. Ẹ má gbàgbé pé ìlérí tí Jésù ṣe ni wípé ó ní pé ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí tí àwọn ti ayé yìí kò lè gbà. Ó ní torí pé wọn ò rí, wọn ò sì mọ̀. Ẹ mọ̀ pé nǹkan táwọn èèyàn lè gbà, táwọn tayé yìí lè gbà, nǹkan tí wọ́n lè fojú rí ni, nǹkan tí wọ́n lè fọwọ́ kàn ni, àwọn nǹkan tí wọ́n máa ń rí gẹ́gẹ́ bí òtítọ́ nìyẹn. Ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń sọ yìí ní ìsìn, bí ìgbà pé sùkẹ́ ni níwájú wọn pé wọ́n ní irọ́ ni wọ́n ń pa fún yín. Jésù sọ fún wa, ó ní pé ẹ̀mí náà bóun ó fún wa wípé yóò máa bá wa gbé títí láéláé. Ẹ jẹ́ ká tó parí, ẹ jẹ́ á wo ìwé Jòhánù kìíní. Ẹ jẹ́ á wo Jòhánù kìíní, Jòhánù kìíní orí ìkẹta, Jòhánù kìíní orí kẹta, a ó ka ẹsẹ̀ 24, yẹn ní ẹsẹ̀ 24, ẹsẹ̀ yẹn ló gbẹ̀yìn nínú orí Bíbélì yẹn. Ó ní ẹni tí ó bá sì pa òfin rẹ̀ mọ́ ń gbé inú rẹ̀ àti òun nínú rẹ̀, àti nípa èyí ni àwa mọ̀ pé ó ń gbé inú wa, nípa ẹ̀mí tí ó fi fún wa. Ṣẹ́rí báyẹn? Ó ní báwo la ṣe mọ̀ pé ó ń gbé inú wa? Nípasẹ̀ ẹ̀mí rẹ̀. Ẹnì kan ti béèrè lọ́wọ́ mi rí pé ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn gbàgbọ́ nínú Kristi kó di àtúnbí kó má ní ẹ̀mí Ọlọ́run? Rárá, kò ṣeé ṣe. Ìdí ẹ̀ ni pé ẹ̀mí Ọlọ́run ló ń sọ di titun. Bíbélì sọ fún wa, ó ní pé sọ igi di rere, èso rẹ̀ á sì di rere pẹ̀lú. Nítorí náà, a máa ń sọ̀rọ̀ èèyàn di titun ni, èèyàn ń sọ ara ẹ̀ di titun. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí àtúnbí. Tí a bá yìí sọ pé àtúnbí, tí a bá sọ pé bí èèyàn, ẹ mọ̀ pé èèyàn kì í bí ara rẹ̀, èèyàn ń ṣèpinnu wípé mo fẹ́ bí ara mi, rárá, a máa ń bí èèyàn ni. Ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi nípa ti ẹ̀mí, ojú tọ́lọ́run fi ń wò ni wípé òun ti bí ẹni yẹn nípa ti ẹ̀mí, òun wá fún ẹni yẹn ní ẹ̀mí rẹ̀ gẹ́gẹ́ bí àmì wípé ẹni báyìí o, ó ti di onígbàgbọ́. Nítorí náà, ẹni tó bá ti gbàgbọ́ nínú Kristi, ó lè má yàtọ̀ lójú wa, ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ ó ti di titun. Kì í ṣe pé ó di titun nìkan. Bíbélì sọ wípé gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀, ìyẹn ni pé nípa ti ẹ̀mí, gbogbo ẹ̀sùn tá a fi kàn án àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nípa ti ẹ̀mí, Bíbélì sọ pé ohun àtijọ́ ti ṣe kí ni o, ó ti kọjá lọ. Ohun àtijọ́ ti kọjá lọ. Ìyẹn ò sì sọ nípa ojúṣe. Lóòótọ́, ẹni tó bá ti gbàgbọ́ nínú Kristi ní ojúṣe láti hùwà rere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kò ń ṣèyẹn ní ẹsẹ̀ Bíbélì yẹn sọ. Ó sọ pé ohun àtijọ́ ti kọjá lọ, kò sọ pé kí ó rí gẹ́gẹ́ bí ojúṣe wípé ohun àtijọ́ kọjá lọ́nú ayé òun o, rárá. Ó ń sọ wípé ẹni yẹn kò ń ṣe ẹnìkan náà mọ́, kò ń ṣe wípé bóyá ẹni tá a kàn wò, tá a kàn rí pé a kàn tún ṣe lásán, rárá, àtúnṣe. Bíbélì Jésù sọ pé ó ní pé ìgò awọ titun, ìyẹn ni pé ẹni yẹn ẹni ọ̀tun ni. Bí ìgbà tí èèyàn bá dáràn ni, tó yẹ kí wọ́n kọrúkọ rẹ̀ sí ìwé àwọn ọ̀daràn, ṣùgbọ́n tó wá jẹ́ pé ó wá di ẹni titun, tó yẹ pé ẹlòmíràn ni, tí wọ́n bá dé inú ìwé àwọn ọ̀daràn yẹn, ojú tí wọ́n fi máa wò ni wípé kò ń sóun ló dá ọ̀ràn yẹn, nítorí pé ó yàtọ̀ sí ẹni tó dá ọ̀ràn yẹn, nítorí pé ẹni titun ni, ẹlòmíràn ni. Ojú yẹn náà lọ́lọ́run fi ń wò wá. Ìdí ẹ̀ ní a fi ń sọ wípé tá a bá ti gbàgbọ́ nínú Kristi, a ṣe kí ni o, a ti dá wa láre. Ìyẹn ni pé kò sí ẹ̀sùn kan tí a ó fi kàn wá nípa àwọn nǹkan tí a ti ṣe tẹ́lẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.